Mo pàdé lójú ọ̀nà ní títí Ifẹ̀ OUI, níbi OUI mo ti pàdé ẹ̀. Ó dẹ̀ kó òun lọ sí Ìbàdàn, mo dẹ̀ gbé. Èkìtì lèmi ti ń bọ̀. Mo ti kọ́ àwọn mẹ́ta tẹ́lẹ̀, mo wá padà gbé òun nìkan. Òun mo dẹ̀ gbé last. Kó dé wo kó bọ́lẹ̀ ló bá sọ pé òun ò lọ mọ́.
You are welcome to Drive TV. If you're new to this channel, consider subscribing so you won't miss out any of our latest video.
A kí gbogbo àwa olólùfẹ́ Drive TV àti pàápàá jùlọ àwa tí a ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ ìkànnì yìí fún ìgbà àkọ́kọ́. Ariwo ẹ mọ́ jọjà mọ́, ẹ mọ́ jọjà mọ́ ni ìjọba ń pa fún gbogbo àwọn ènìyàn àti pàápàá jùlọ àwọn ọ̀dọ́ tó wà ní ilé ìwé gíga. Èsì ọjà jíjẹ rèé o. Èsì ọjà jíjẹ ni àwọn ò ní ilẹ̀ yìí. Ẹ jẹ́ ká wo arákùnrin tó wà ní ilẹ̀ yìí. Orúkọ rẹ̀ ń jẹ́ Àkàndé Ṣeun Quadri. Ó jẹ́ ọmọ ilé ìwé Gateway Polytechnic tó wà ní Sápàdé. Ọjà ló jẹ ló sọ di ìdàkudà bí eléyìí. Kì í tún ṣe ọjà lásán o. A tún wá rí ike ọṣẹ nínú báàgì rẹ̀ tó gbé dání. Ọjà kẹ́ẹ̀gì márùn-ún olómùkú belenja tí à ń wò yìí o. Ṣùgbọ́n nígbà tí orú ọjà náà mú un, ó sọ di ẹni tó ń dún bí ẹran. Ẹ jẹ́ ká gbọ́ láti ẹnu ẹni tó gbé arákùnrin náà wá.
Mo pàdé lójú ọ̀nà ní títí Ifẹ̀ OUI, níbi OUI mo ti pàdé ẹ̀. Ó dẹ̀ kó òun lọ sí Ìbàdàn, mo dẹ̀ gbé. Èkìtì lèmi ti ń bọ̀. Mo ti kọ́ àwọn mẹ́ta tẹ́lẹ̀, mo wá padà gbé òun nìkan. Òun mo dẹ̀ gbé last. Kó dé wo kó bọ́lẹ̀ ló bá sọ pé òun ò lọ mọ́. Ó tán, mo ṣe ń gbé bọ̀ bí nìyẹn.
Ọjà jẹ́ kíní yẹn ti ṣiṣẹ́ níkùn rẹ̀, ó ti fún fún ẹ̀pọ̀ báyìí. Jókòó. Tó dàmọ̀, ó dàmọ̀. Computer science ló wà, lè mọ̀ dàmọ̀, ṣe mass com ọ̀nà wọn jì. Dídì wọn.
Ó lọ́mọ department ẹ̀rọ kan tó mọ̀.
Ee, afa afa ọmọ ìyá mi.
Inú ẹ̀ ti wọ́ mi.
Tó tún travel báyìí náà ni. Nítorí ẹwà dé.
Ṣe rí gbogbo dọ́ọ̀gì tó mu yẹn, a máa fà á níṣan, a máa lọ nìkan, a máa lọ àwọn
Máa fi lépo mú kọ́.
Ìwà òkè tó bá rí àná ata yẹn.
Bóò ló sì wá mọ fílà kó o ṣe báwọn.
Ó sọ̀rọ̀ ẹ tó sọ̀rọ̀ jáde.
Àwọn ọ̀rẹ́ ti ń là, àwọn ọ̀rẹ́ ti ń là.
Tẹ́lẹ̀ ní mo sọ díẹ̀ díẹ̀.
Tá a bá fún lómi kọ́.
Ẹ bá fún lómi tútù tó tútù.
Ṣé wàá jẹba? Ṣé wàá jẹun?
Omi tútù máa mú.
Ṣé wàá jẹun?
Ara ẹ ṣe ká fún ẹ lómi. Àwọn náà fún wa lómi tó tutù.
Ṣé wàá mọ omi tútù?
Ń gbowó mi o. Ń gbowó mi. Torí ìran ní drọ́ọ̀gì. Times 10 ní ìgbà. Bí mo gbà. Ká mọ̀ fún lómi. Wọ́n ní á fún lómi.
Ṣé kìí ṣe bí ló ń pa bẹ́ẹ̀?
Wọ́n mọ̀ ní àmọ́ fún lómi. Wọ́n ní àmọ́ fún o. Àmọ́ fún o.
Ṣé wàá jẹba?
Ẹ fún lómi.
Tó bá lè mú. Mọ́mí náà, mọ́mí.
Ó máa ti lọ lẹ̀, ó máa ti lọ. Kò ní wẹ́rẹ́ bá yẹn. Ó yá mú. Mú báyẹn kò ní.
Mọ́mí náà.
Mọ́mí náà.
Ṣé wàá jẹun? Kò ní wẹ́rẹ́ tó bá ti mú omi. Ṣé wàá jẹun?
Nígbà tó tútù kan lára sí. Ẹ tún lórí náà.
Ẹ dà sí lórí.
Ẹ̀ẹ́ kẹ́ni pé orí ẹni kò lè ti wálé ọjà ní dáàdì ilé ìyá mi lè. Ó ti mọ lára, ó fẹ́ máa fi ṣípẹ̀ wọlé ni. Ó ti pẹ́. Ó ti mélèé lára tó lè ra 5 litre fúnra rẹ̀. Èyí tó lọ ra 5 litre fúnra rẹ̀ 5 litre tó ń rà yìí, àwa mẹ́wàá ta jẹ́ pé.
Ẹjọ́ free, ẹjọ́ free, ẹjọ́ free, máa lọ bí tó bá fẹ́.
Máa lọ bí o bá fẹ́ jàre. Ẹ yà lọ ní o. Ẹ̀kọ́ sàmọ́ ti wọnú. Ẹjọ́ free.
Ó ti lọ́dọ̀ àwọn ọmọ sùn rẹ̀. Ó ti lọ́dọ̀ àwọn ọmọ sùn rẹ̀.
Ó fẹ́ sùn ní. Ẹjọ́ sùn. Alájì, ẹjọ́ sùn 2 hours.
Ó dá àwọn sùn ẹ̀.
VIP ló náà. Wọ́n ló ní Andrew silver salt. Èèyàn mú ògógó, èèyàn mú drọ́ọ̀gì yóò ẹ ló ní Andrew silver salt.
Láì ṣe pé inú rẹ̀ kún.
Andrew silver salt ni. Ẹ jẹ́ pé inú ẹ̀ kún. Èèyàn tramaye yẹn ló ní Andrew silver salt.
Ó wá àyè fún àwọn ọmọ ẹ̀sùn.
Take him to hospital. For what? Pẹ̀lẹ́ jàre.
Ó kì í ṣe perfect. Ẹ ó fẹ́ sùn nìyẹn. Ẹ wò pé tó bá sùn wá sùn. Wọ́n ti sọ fún olúwa fún ọmọ.
Pẹ̀lẹ́.
Ẹ ṣé tẹ̀ ń wo ìkànnì Drive TV. Fún àwọn tí a ṣe darapọ̀ mọ́ ìkànnì yìí fún ìgbà àkọ́kọ́, ẹ jẹ́ ká subscribe níbi àmì pupa tó wà ní ọwọ́ ìsàlẹ̀ láti lè máa fún wa ní àwọn ìròyìn tí ó ń ṣẹlẹ̀ ní àyíká wa. Ẹ ṣé tẹ̀ ń wò wá.
Thank you for watching. If you're new to this channel, consider subscribing so you won't miss out any of our latest video.
My name is Aki Anabi. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.